Ní májèlé jẹ níléèwé, ọsibítù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé lọ kó tóó gbádùn. Rónkẹ́ Ọ̀ṣọ́dì ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà òṣèré ilé wa Rónkẹ́ Òjó, táwọn èèyàn mọ̀ sí Rónkẹ́ Ọ̀ṣọ́dì Òkè, ó ti sọ̀rọ̀ lórí bí Ọlọ́run ṣe dá ẹ̀mí ọmọ ẹ̀ padà lẹ́yìn tó ní ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ ń gbélé pọ̀ níléèwé ó fi oògùn sínú omi tó mu. Obìnrin náà ní ilé ìwòsàn kẹta tóun gbé ọmọ òun obìnrin náà dé ló tó lálàáfíà. Nínú fídíò kan tó gbé sórí Instagram ẹ̀ ló ti ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn báyìí, aago 4 òru kù ìṣẹ́jú 15 ni wọ́n pè mí tí wọ́n lára ọmọ mi kò yá. Nígbà tí mo débi tọ́mọ mi wà, àánú ẹ̀ ṣe mí nítorí inú ìnira gidi ló wà, ariwo inú ló ṣà ń pa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé inú àgé ìrọmi ẹ̀ ni wọ́n da Hypo, kẹ́míkà olómi tí wọ́n fi ń fọṣọ kó lè bá funfun dáadáa sí. Ọwọ́ mi ló sì ti gba ike omi yẹn lásìkò tí mo ṣẹ̀ṣẹ̀ ń gbádùn lẹ́yìn àárẹ̀ tó ṣe mí ni wọ́n ní kí n máa mu omi dáadáa. Ike omi mi yìí ló ṣàwo koko mọ́ tó ní ó wu òun pé òun fẹ́ lọ́ọ́ fi máa ṣakọ níléèwé ni mo bá ní kó máa mú lọ. Igi tẹ́rẹ́ tí wọ́n fi ń fa omi mu, ìyẹn straw, ó wà nínú àgé omi yẹn pàápàá. Ní nǹkan bíi aago 3 òru lòun kan lajú tó gbé omi sẹ́nu láì mọ̀ pé wọ́n ti fi nǹkan sí i. Ọ̀kan nínú àwọn tí wọ́n jọ ń gbé nínú iléèwé wọn ló ṣiṣẹ́ yìí, kì í sì kúkú ṣe fásitì ìjọba, aládàáni ni, ṣùgbọ́n mi ò ní dárúkọ wọn. Mo mọ̀ pé àwọn náà máa rí fídíò yìí, àmọ́ mi ò ní dárúkọ yín. Méjì péré náà ni mo bí o, àwọn méjì náà ni Ọlọ́run yọ̀ǹda fún mi. Àánú Ọlọ́run náà ni mo sì fi ń tọ́jú wọn, nítorí Ọlọ́run ló ń ṣàánú mi o. Mo wá ń ṣe ìkìlọ̀ fún yín kí eléyìí jẹ́ ìgbà àkọ́kọ́ àti ìkẹyìn tírú nǹkan báyìí máa tún wáyé. Mi ò ní gbà rárá o, nǹkan kan kò gbọ́dọ̀ ṣe ọmọ mi o. Ṣe mọ̀ pé mi ò bá yín jà, bẹ́ẹ̀ ni mi ò bá yín fa wàhálà kankan. Kó má di pé Rónkẹ́ tún dé o, nǹkan kan kò gbọ́dọ̀ tún ṣe ọmọ mi mọ́ o. Nígbà tó ń gba àwọn òbí nímọ̀ràn láti mọ irú ẹgbẹ́ táwọn ọmọ wọn ń kó, obìnrin tó lómi lára dáadáa yìí ní ẹ má sọ pé nítorí pé ó jẹ́ fásitì aládàáni o, ibẹ̀ ṣáà ni wọ́n ti ṣe ọmọ mi níkà. Kò síbi tí ìṣe ò sí o, kò sì síbi tí kò sí àwọn ọmọ burúkú, torí ọ̀kan lára àwọn ọ̀rẹ́ tàbí àwọn tí wọ́n jọ ń gbé nínú ilé ṣáà ni wọ́n fẹ́ pa á láìṣẹ̀ láìròyìí. Ẹ jẹ́ ká máa mójútó àwọn ọmọ wa o. Rónkẹ́ tún sọ̀rọ̀ lórí bí àìsàn tó ti ara májèlé tọ́mọ ẹ̀ jẹ yìí ṣe kó bá àgọ́ ara ẹ̀ tó. Ó ní ọsibítù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé ọmọ mi lọ, ilé ìwòsàn ìjọba tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ló ti padà rí ìwòsàn. Nígbà tí wọ́n gbé kinní náà bíi kámẹ́rà kan báyìí sí i nínú tí wọ́n wo ìfun àti ẹ̀dọ̀ rẹ̀, níṣe ni mo sá jáde. Mi ò lè wò ó nítorí ẹ̀rù ń bà mí. Àbí ọ̀rọ̀ ìfun àtẹ̀dọ̀ ṣe ti wá jẹ́. Rónkẹ́ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bó ṣe fún ọmọ ẹ̀ níwòsàn. Bákan náà ló tún gba àwọn òbí nímọ̀ràn láti kọ́ àwọn ọmọ wọn láti má ṣe kó ẹgbẹ́kẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ló tún kí àwọn aláṣẹ iléèwé gíga ọ̀hún nílọ̀ pé irú ẹ̀ kò tún gbọ́dọ̀ ṣọmọ lọ́wọ́ wọn mọ́, ohunkóhun kò sì gbọ́dọ̀ tún ṣe ọmọ òun o.